Wassalatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní àsìkò tẹ́ ń gbọ́ wa yìí àti ní gbogbo àyè tí ẹ ti ń gbọ́ wa sí prógrámù wa, prógrámù yín, èyí wọn Qisasul Qur'an al-Karim àbí Qisasul Qur'an al-Karim. Ètò tó jẹ́ pé níbẹ̀ ni a ti máa gbéyẹ̀wò gbogbo àwọn oníranran àwọn ìtàn ètò wa nínú al-Qur'an al-Karim. Ibi tí a bá rọ̀ dé òun náà ni ọ̀rọ̀ Qabil àti Habil. A sọ̀rọ̀ nípa nígbà tí a sọ bí Ọlọ́run bá ti ṣe padà ṣe fún àtìkíní àtìkejì wọn. So a dẹ̀ tún nínú episode tó lọ, a sọ̀rọ̀ nípa nǹkan tí ó máa jẹ́ bí àwọn adurus almustafada nínú àwọn nǹkan yìí. So lóríṣiríṣi àwọn riwayat ó wà nípa ìṣẹ̀lẹ̀ yìí, léyìí tí ó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Habil àti Qabil. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé torí pé ó máa ń dàrú nígbà míì tí wọ́n ní pé ah, tí ó fẹ́ mọ̀ pé èwo ni ẹni tó pààyàn, èwo ni ẹni tí wọ́n pa. Òun ni mo fi fún ọ ní tips yẹn pé tó bá ti ní Qabil, so òun ni Qatil. Ó ti yẹ báwọn, ó ti yẹ pé kọ́kọ́ náà ló bẹ̀rẹ̀ méje pé ókè òun ló pààyàn, àmọ́ Habil òun ni ẹni tí wọ́n pa. Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn àfà ni wọ́n sọ. So nígbà yẹn nínú àwọn nǹkan tí a padà tún sọ, tí a padà sọ fúnra wa nípa ọ̀rọ̀ Kọ̀bíl àti Habil yìí, ẹ rí i pé mo jí óyé wa nínú àwọn episode tó lọ pé Ànábì sallallahu alaihi wasallam òun ni pé ókè nínú àwọn rìwáyàtì tí àfàwà Ibn Kathir tí wọ́n mú wá níbí báyìí pé Ànábì sallallahu alaihi wasallam ni pé tí idhaltaqa, wọ́n ní pé idha tawajaha al-muslimani, idha tawajaha al-musliman, tí mùsùlùmí méjì tí wọ́n wá kọjú síra wọn bisayfayhima pẹ̀lú idà àwọn méjì, ìtumọ̀ ẹ̀ ní pé táwọn méjèèjì tí wọ́n fẹ́ para wọn, nọ́mbà A ó fẹ́ pa B, B òun náà fẹ́ pa A, ó ní falqatilu wal-maqtulu fin-nar, àtẹni tó pààyàn àtẹni tí wọ́n pa inú náà ni wọ́n wà, nítorí pa méjèèjì náà. So nínú ìwáyà mi pé torí pé nínú ìwáyà mi ókè nínú ìwáyà yìí náà ni àwọn sọ̀hábà tí wọ́n wà lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹni tó pààyàn rí àmà kò sí èméjì ìgbélé yìí, ó pààyàn yóò wọnú náà ni. Ókè wọ́n á ní kọ́lá fàmábàlù maktul, ẹni tí wọ́n pa ń kọ́ kí ló tún sùn wọn náà tó náà tún fi di ara iná. Ànábì sallallahu alaihi wasallam ni pé òun náà kana harison ala qatli sahibihi, òun náà fẹ́ pa ìkejì rẹ̀ ní ọwọ́ ti alákọ̀ọ́kọ́ òun ni ó kàn yá ju tiẹ̀ lọ. Bóyá rú nǹkan yẹn òun náà nínú àwọn nǹkan tí àfa wa, bàbá wa, torí bàbá wa ni, torí àwọn làkọ́kọ́ bí inú àwọn ọmọ tí ànábì Adam tí wọ́n bí, so bàbá wa ni wọ́n. Bóyá inú nǹkan tí bàbá wa Habil táwọn gbọ́yé náà nìyẹn. Tẹ́sà fi sọ pé so àwọn tẹ̀bú àbí ìthmi wá ìthmíkà, àwọn ní orídù à ń tẹ̀bú àbí ìthmi wá ìthmík, àwọn fẹ́ jẹ́ kó gbé ẹ̀ṣẹ̀ títa wọn àti ẹ̀ṣẹ̀ tiẹ̀ lọ. Àmọ́ o ẹ̀mọ̀ wá wò nínú àwọn ẹ̀kọ́ tátún rí mú bẹ́ẹ̀. Ìgbà tí àáfàá wa tí a ní wọ́n ti gba kíní ti Habil tó ti lọ títí Kọ̀bílà, ta ni ó bínú tó láyé ojú ẹ̀mí òun kọ́ ló fi fẹ́ ẹni tó jẹ́ twin sister òun, bó ṣe bẹ̀rẹ̀ ni ó ní fatawwa lahu nafsuhu qatla akhi faqatalahu, ó padà wá pa Habil. So Kọ́bílì padà pa Habil fa asbaha minal khasirin. Ìtàn wọn wá tán síbẹ̀. Ọlọ́run á sọ pé fabahatha Allahu ghuraban, Ọlọ́run á sẹ́ndì gurab, òun ni ẹyẹ kànnàkànnà. Ọlọ́run á sẹ́ndì ẹ̀ ẹyẹ dúdú ni tó yẹ pé gbogbo àwa tá a bá ti jẹ́ bá a ti ń sọ Yorùbá yìí á ti mọ̀mọ́ kan tí ń jẹ́ gurab. Ọlọ́run á sẹ́ndì ẹ̀ láti pé kó lè mọ ẹ̀rí ó pààyàn kò tún mọ bó ló ṣe fẹ́ ṣe. Òun náà pààyàn tán, ojú rẹ̀ bá jálẹ̀, ojú rẹ̀ ó já tán. Ṣètánì Tí ń tì tí ń tì, torí pé Ṣètánì náà ni gbogbo nǹkan láyé, Ṣètánì náà ni. Òkè níbẹ̀ yẹn màá padà sọ pọ́ìntì kan. So tí ń tì tí ń tì, tẹ́rì rẹ̀ fi ń le, tí fi ń le ńgbà àwọn tí fi ń ga pákí. Ṣètánì gbà tó pa tán, tó ṣe nǹkan tó fẹ́ ṣe tí ò yẹ, tó ṣe nǹkan tí ò yẹ kó ṣe tán, ojú ẹ̀ wá wálẹ̀. Ọlọ́run wá ní òkè, ó yá kí gùrọ́ọ̀bù kan wá wá, èyí wọn kànákànná. Ọlọ́run wá send it down. Kànákànná yẹn pààrọ̀ tiẹ̀ bí kinní yẹn ṣe lọ. So òun ni pé wọ́n lóun náà ẹyẹ bí ẹgbẹ́ rẹ̀, ìwọ̀n kànákànná kan, òun náà kú. Òun wá, ó wá wò pé ẹyẹ òun rèé kóun bò láti kànákànná ṣàgbẹ́lẹ̀, ó da yẹ̀pẹ̀ bo, ó da yẹ̀pẹ̀ bo ọmọ ìyá tiẹ̀ tí wọ́n jọ ń jẹ́ ẹyẹ. So níbẹ̀ yẹn ni kábílà náà ti wọ́n pé àjẹsù an akuna mithla hadha al-ghurab. Àṣé mo kàn jẹ́yàn lásán ni, ìwà ní làákàyè. Ó wà jẹ́ pé ẹyẹ ni wọ́n ń kọ́ mi ní nǹkan tó yẹ kí n ṣe. Fàwùwà ríyà sáwù àtà akhi. Èmi náà bá sì bo òhun ọmọ ìyá mi mọ́lẹ̀. Ó ti yé níbẹ̀ yẹn. A jẹ́ pé níbẹ̀ yẹn nínú àwọn nǹkan tá a tún lè mú nínú mọ́kìfù yẹn, nínú nǹkan tó ṣẹlẹ̀ ń bi scenario yẹn, òun ni pé nígbà míì èèyàn gan lè má gbọ́n mọ nǹkan tó jẹ́ pé ẹranko táwọn máa ní lásán lásán ó lè gbọ́n jù yàn lọ. So irú situation yẹn kò sínú làákàyè rẹ̀ pé ìgbà tóun ti pa tán kóun sì bò mọ́lẹ̀. Bíbò mọ́lẹ̀ rẹ̀ yóò máa jẹ́ bíbò mọ́lẹ̀ fún ọmọ ìyá rẹ̀, yóò sì tún máa jẹ́ ìbò láṣìírí tí ò bá sọ fún yàn pé òun pààyàn lẹ́yìn Ọlọ́run tó wà ń bẹ̀. Ó ti yé tọ́ Ọlọ́run ọba òun náà nísìnyí sọ fún wa, òun náà ló tún náà sí rẹ̀ nísìnyí. Sọ pé tó bá bò tó bò mọ́lẹ̀ kò ní sí, ó ti bora rẹ̀ náà láṣìírí nu. So ìgbà tí ẹyẹ wá ṣe bó ṣe ṣe ní ẹyẹ kánnakánná ni làákàyè tiẹ̀ náà ẹsẹ̀ wá sọ, ó wá ní àjẹsùtù an akuna mithla hadha al-ghurabi. Ṣé pé mo kàn wá jẹ́yàn lásán, mo jẹ́yàn nìkan, mo wá àjẹsùtù, mo wá mo kágara an akuna mithla hadha al-ghurab, kémi náà ṣerú nǹkan tí kànákànná yìí ṣe, fáwọ̀wárí yasaw ata akhi, kí n wá lè bo òhò ọmọ ìyá mi mọ́lẹ̀. So ọlọ́wà ní fa asbaha minan nadimina min ajli dhalik, pẹ̀lú nǹkan tó ṣe òun, ó bá dẹni tí ó rìgírẹ́tì. Ẹ mọ̀ pé mo sọ pé Ṣètánì náà ní gbogbo nǹkan. Ìwọ náà tí wọ́n náà ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé, àtẹ̀gbọ́n ni tí ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé sábúrò rẹ̀, àtàbúrò ni tóun náà ń ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé sí ẹ̀gbọ́n rẹ̀. Ṣètánì náà ni àṣetán, òun náà ní ń tì yín, àti kíní àti kejì, ẹ̀yin náà jìnnà kúrò níbi ṣètán. So Ọlọ́run ní min ajli dhalik, pẹ̀lú eléyìí wọn asbaha minan nadimina, bó ṣe di ọ̀kan nínú àwọn tí wọ́n regret nìyẹn. Àbí fa asbaha minan nadimina, ó bá dé ọ̀kan nínú àwọn tí wọ́n regret. Ọlọ́run ní min ajli dhalika katabna ala bani Israel, láti jọ́ òun, láti jọ́ tíṣẹ̀lẹ̀ òun ti ṣẹlẹ̀, àwọn Ọlọ́run bá gbófin dé fáwọn bani Israel. So nínú pọ́ìntì tí mo wá fẹ́ sọ òun ni pé àyà kan bẹnu suratu Fussilat tọ́lọ́wọ́n ọba tí ń sọ pé wa qala alladhina kafaru rabbana arina alladhayni adallana minal jinni wal insi naj'alhuma tahta aqdamina liyakuna minal asfalin. Ọlọ́run ọba ń sọ fún wa nínú suratu Fussilat yìí pé àwọn tí wọ́n bá jẹ́ àwọn tí wọ́n bá ṣe kèfèrí sọ̀rọ̀ Ọlọ́run ọba tó bá dọjọ́ àlùkìyámà, wọ́n mọ̀ wá bẹ̀bẹ̀ lọ́wọ́ wọn Ọlọ́run pé Ọlọ́run ṣe ẹ̀já rí àwọn méjì tí wọ́n sọ àwọn nù láyé. Àwọn méjì wò wọ́n á ní Rabbana, Ọlọ́run ọba wa, ọba wa àrìnà yíkárí alladhaini, àwọn méjì, àwọn tó jẹ́ pé adọ̀lánà, àwọn ni wọ́n sọ wá nù, tí wọ́n ṣokùnfà tá a fi sọnù, mínàlì jínnì, nínú àwọn àlìjànú, wàlì ínsì, pé èèyàn kan ó jẹ́ ara àwọn àlìjànú nínú àwọn tí wọ́n sọ àwọn nù, wàlì ínsì, èèyàn kan ó jẹ́ ara àwọn èèyàn nínú àwọn tó sọ àwọn nù. Gbà táwọn al-mufassirun lamma aradu an yufassiru hadhihi al-ayata, gbà táwọn mufassirun tí wọ́n fẹ́ tú àyà yìí, wọ́n jọ yá pé mínàlì jínnì ń bẹ̀ wọ́n ní ìbùlísù nù. Ìbùlísù ni èèyàn kan tí àwọn kèfèrí tí wọ́n rí fà sí, torí pé òun ni the first ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwà àbàjẹ́ láyé. Ìwà àbàjẹ́ tiẹ̀ ó dẹ̀ hàn gbogbo àná mọ́, àbí? Ok, wàlí ínsì pé the first person, the first sinner, àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ commit ẹ̀ṣẹ̀ láyé, tó kọ́kọ́ commit crime láyé, tó jẹ́ the first criminal, òun ni nínú èèyàn. Ẹ mà à ń sọ̀rọ̀ nípa àlìjànú Àti sọ ìbílísù nu. Minal ins, wọ́n lòun ní kọ́bíl, kọ́bílà tó pa àbúrò rẹ̀ yìí, wọ́n lòun ní the first criminal and the first sinner. So that is why tó fi jẹ́ pé àwọn alladhina kafaru tó bá dàlù kìyàmọ́ wọn ni Ọlọ́run dá wọn padà, a fẹ́ rí wọn, a fẹ́ gan ni wọn báyìí, a fẹ́ rí wọn. Naj'aluhuma tahta aqdamina, àwọn fẹ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀, káwọn fẹsẹ̀ káwọn gbé wọn sí abẹ́ gìgísẹ̀ àwọn, liyakuna minal asfalin, kí wọ́n lè jẹ́ inú àwọn tí wọ́n wà nílẹ̀ ẹlẹ̀, kán lè mọ̀ pé àwọn ò jẹ́ nǹkan kan pé ah, ṣé pààyàn lẹ kó bá wa báyìí? Torí pé nígbà yẹn ẹ mọ̀ ojú ti là, wọ́n kálukú tó ókè, ah, àwọn alágbẹ́já yìí ni wọ́n kó bá wa, wọ́n ti mọ̀. Ah, ìbílísù ló kó bá wa, ọ̀nà tó fi kó bá wọn, wọ́n ti mọ̀. Ah, kọ́bílà ló kó bá wọn, ọ̀nà tóun náà fi kó bá wọn, òun náà ti mọ̀, torí pé òun náà ni ẹni tó the first initiator, ẹni tó kọ́kọ́ initiate ìmọ̀ pààyàn, ìmọ̀ ta ẹ̀jẹ̀ tí ò ní, tí ò lẹ́tọ̀ọ́, ìmọ̀ tálẹ̀ ní orí ilẹ̀. So ibi báyìí náà ni a máa dúró nínú ẹ́písòdì eléyìí títí tí a tún fi máa pàdé lórí ẹ́písòdì míì. À ń kí gbogbo wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.